Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti ìjọ bíi méjì mẹ́ta síbi mo fẹ́ ká gbé yẹ̀wò, nítorí pé màkàmàkà lóye nǹkan bó ṣe kan ará Ìwó, oyè tó kan ará Ìwó ń bọ̀ á kan ará Ẹdẹ. Kì í ṣe ará Ìwó àtẹ̀dẹ nìkan, gbogbo àgbáyé ni irú oyè máa ń kàn. You don't jostle for it. Èèyàn ò kì í pé mo fẹ́ gbàpò tí mo fẹ́ joyè pé kí ikú má mú mi lọ. Kò sẹ́ni tí ikú ò lè mú, kò sẹ́ni tí ò lè náwó gan. Èèyàn prominent three people died within the last 2-3 days. The first person, President Muhammadu Buhari, late, ó ti di late báyìí o. So gbogbo nǹkan tó ń lé, tó fojú sùn pé báyìí now, between now and December, òun máa ṣe báwọn máa ṣàwò, is gone. Ó ti divorce, ó ti evaporate for life, kò lè ṣe mọ́. The next person tó tún jẹ́ ẹni tó wà prominent, there are three of them, ó ní aláyé, ọba aláyélúwà, kábíyèsí Ọba Síkírù, the ọba of Ìjẹ̀bú-Land, Síkírù Adétọ̀nà. Àwọn náà ti filẹ̀ bora, wọ́n ti pajúdé, never to be seen again. Then the third one is Alhaji Dantata, one of the very prominent rich business tycoon láti north. Ẹ wá wo, ẹ wá rí nǹkan kan tó tí kò fi bẹ́ẹ̀ jọ, kò yà mí lẹ́nu ṣá. Ẹ wo ipò tí àwọn mẹ́rẹ̀ẹ̀ta yẹn wà. Ìkan from the royal heritage, royal section of the nation. Another one, the president of a country. Then the third one, an economics guru, a trader by excellence. So kò sí ó ìyẹn fẹ́ ó fi yé wa pé gbogbo wa, kò sẹ́ni tí ó ní antidote, tó ní shield or tó ní armor against death. Kò sí, kò sẹ́ni tí ikú ò lè náwó gán ní time tó bá wù ú. Ọlọ́run fìyẹn ju gbogbo wa lọ. Apart from pé Ọlọ́run jù wá lọ, which is indisputable, Ọlọ́run, ikú tún wá jù wá lọ. Ẹ̀dá ọwọ́ Ọlọ́run ní ikú. Ọlọ́run ló dá ikú bó ṣe dá ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run á fi ikú ṣe àgbà ènìyàn. Kò sẹ́ni tó lè bribe ikú. You can't buy him a car, you can't call him to a dinner, you can't host him, you can't buy him, you can't build him a house. He doesn't need it. That's exactly the same thing pé gbogbo owó tá a ní, ọlá tá a ní, iyì tá a ní, ilé tá a kọ́, private plane tá a ní, private jet and all those money tá a ti kó pamọ́ in billions and trillions of dollars and naira and euro, God doesn't value it. It is valueless and meaningless to God. What God expects from us is righteousness. Ká ṣe olóòótọ́ sí ara wa àti sí Ọlọ́run. Ṣùgbọ́n mélòó nínú wa ló jẹ́ olóòótọ́? Mélòó nínú wa ló ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣe iṣẹ́? Especially ẹ̀yin tẹ́ jẹ́ political leader, tẹ́ wà ní position of political leadership, religious leadership, both on the Christian side and the Islamic side. Ǹjẹ́ ẹ dúró lórí òótọ́? Ẹ dúró, ẹ dúró. Let's learn from these three giant people who are fallen. Wọ́n ṣubú sọ́wọ́ ikú. Kò síbi téèyàn wà láyé tí ò ti lè kú. Mo ní uncle kan or bí family friend, professor ni. Inú aeroplane ní ikú ti mú. Aeroplane ò já o, ó ń bọ̀ láti Amẹ́ríkà ni. Ibẹ̀ ni heart attack, ibẹ̀ ni ikú ti wá bá pé ọ̀rẹ́ wa. Nothing can restrict death.
Somebody is on the high level of kìnnì kan lójú òfurufú. Ikú dẹ̀ ra wọlé among the many passengers, ó dẹ̀ náwó gan. Kan tó land, kan tó ṣe the nearest landing site, kan tó dé the nearest country tán lè land pé kán rush ẹ̀ lọ hospital, ó ti kú. And that was all. He couldn't return home. He couldn't come and see his people. Gbogbo nǹkan tó fi sílẹ̀ sínú ilé yẹn, ó fi sílẹ̀ nìyẹn. Gbogbo nǹkan wọ̀nyí la ó fi sílẹ̀ yín, èèyàn mi. Please, let's understand the system. A lè avoid it. It's not avoidable. You can't run away. Kò síbi téèyàn sá pamọ́ sí tí kú bá dé tí ò lè náwó gán. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, at a certain point in time, I will be snatched. Whatever kind of death, it doesn't matter. Death is death. We must die. We must die by all means and at all costs. Because wọn ò ṣe pé kílé ayé wà kó má sí ikú. Iṣẹ́ ọwọ́ wa àti ìwà wa àti ìbáṣepọ̀ láàrin ara wa will count at the end of the day. Wọ́n á béèrè lọ́wọ́ mi, kí ni mo gbélé ayé ṣe? Eré wo ni mo ṣe? Ṣé eré tí mo ṣe ó pọ̀ ju ibi tí mo ṣe, aburú tí mo ṣe? We will all give account. Whether we believe in heaven or whatever, or we don't believe, I know that for sure there will be a way to judge everybody. God, Ọlọ́run ọba tó dá ilé, tó dá ayé àti ọ̀run, ó mọ̀ bó ṣe máa ṣe ìdájọ́ olúkálùkù. Nobody will escape the wrath of God. Buhari ti ṣe tiẹ̀ sìn. Ó fi gbogbo ilẹ̀ Nàìjíríà, ó fi wá sí inú ìpayín keke, inú àkókò jọ̀njọ̀n. Odidi ọdún 8 tó lò, kò sí ìgbádùn, kò sí àlàáfíà. Ká tó gbogbo wa máa sùn, a máa ojú kan la máa fi sùn, a máa pajú kan dé, a lè sùn ká pajú méjèèjì dé. Ó lọ kó àwọn gidi gidi kòǹga ẹgbẹ́ rẹ̀, àwọn Fúlàní bíi tiẹ̀, kó wọn wá láti ibikíbi tó ti kó wọn, kó wọn Nàìjíríà máa bọ̀. He gave them free access, gave them free visa, everything. He came with an objective and he executed the objective to the letter. Ìyẹn Buhari, within 8 years, ó turn Nàìjíríà upside down. N tí ò ṣẹlẹ̀ rí ń ṣẹlẹ̀, especially nílùú àwa Yorùbá. Àdẹni àwọn òbí wa ò lè lọ sóko mọ́, àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. But you can't travel freely. Bó ń rìn títí, ajá bá ṣe kóró nínú igbó, àyà á máa já. Wọ́n ṣe ń gbé ní lọ́tún náà gbé ní lọ́sì. Wọ́n rape àwọn èèyàn. The people will be kidnapped and demanded for ransom. Wọ́n á gba ransom tó, wọ́n á tún pa ẹlòmíì. Wọ́n á rape ìyàwó àtọmọ ẹlòmíì. Wọ́n á rape bàbá. Ìyẹn àwọn Fúlàní tó lọ kó wá. Ó dẹ̀ pretend bẹ́ẹ̀ kó òun mọ nǹkan kan. Èyí tó wá jọ mí lójú jù ni pé interview kan tán grant Pastor Tunde Bakare, one of the prominent Christian leaders nílẹ̀ Nàìjíríà, ó tún defend Buhari yìí. Ó ní Buhari sọ pé òun ò mọ nǹkan kan. How can you, as the commander in chief, gbogbo nǹkan aburú yìí ń ṣẹlẹ̀, o ò rí nǹkan sọ sí? O pretend olóòbí o mọ nǹkan, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé o mọ nǹkan kan, and God is going to judge you. I'm not going to judge you, Buhari. Ìwọ àti Ọlọ́run ọba Elédùmarè lẹ́lẹ́jọ́. Gbogbo ìwà ibi, that humongous atrocities to perpetrate against especially àwọn ọmọ Yorùbá nílẹ̀ wa. A gba ẹ̀yin Fúlàní tọwọ́ tẹsẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí, a fún yín nílẹ̀, ẹ dẹ̀ sọ ẹ sọ kíní tá a fún yín, ẹ kí ni wọ́n ti ń pè é, ìgbépẹ́ wa bá wa gbé, ẹ sọ di wàhálà mọ́ wa lọ́wọ́, ẹ̀yin àti Ìgbò. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ọba Síkírù Adétọ̀nà ti lọ. Whatever he has done, whether good or bad, he will stand in front of God on the day of judgment. Dáńtàtà nìyẹn náà ti fi rége. Kò mọ̀ sẹ́ni kankan tó mú kọ́bọ̀ dání tàbí dọ́là tàbí pound sterling nígbà tó ń lọ, because it is useless in the grave. Money profit not or riches profit not in the day of wrath. Owó àti ọlà kò wúlò ní ọjọ́ ibi, ní ọjọ́ ìbínú Ọlọ́run. The wrath of God will come. I don't know when it will come, and it will descend on everybody, including myself. So ẹ ṣe jẹ́ ká ronú pìwàdà, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Nígbà tí Tinubu, tí irú Buhari yẹn bá lè fò ṣánlẹ̀ tó kú gbọ́n, tí gbogbo military Nàìjíríà ò lè gbà là, Air Force ò lè rescue ẹ̀, Navy ò lè rescue ẹ̀, all the military and the police and gbogbo wọn, wọn ò tó bẹ́ẹ̀. Then who are you and me? Before death, we are all the same. Ikú mọ́mọdé, ó mọ́mọ òòjọ́, ó márúgbó, ó mọ́kùnrin, ó móbìnrin, ó mú àgbàlagbà, ó mú kábíyèsí, ó mú politician, ó ti mú president àìmọye. President Shagari bolúwà lẹ́ni, gone. President Abacha bolúwà lẹ́ni, gone. The winner of June 23 election, 93 election, Abiola bolúwà lẹ́ni, gone. Àwọn prominent, important and powerful and wealthy Nigerian tó ti lọ ńkọ́? Fájẹ́nrókun is gone. Ǹjẹ́ torí wọn mọ́? SB Bakare of Ilesha is gone. Fọláwíyọ is gone. Gani Fáwẹ́hìnmí gone. Bọ́lá Ìgè gone. Ọ̀nàbànjọ gone. Mélòó la fẹ́ kà? Murtala Muhammed gone. Túndé Ìdíàgbọn gone. As powerful as they were, nobody is powerful in the presence of death. So this should teach us, all of us, a lesson. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwa ilé ayé mọ́yà. We held on to ilé ayé as if kò ní tán mọ́, kò ní àlọ́ mọ́, pé kọ́kọ́rọ́ ilé ayé ọwọ́ wa ló wà. Kò sí lọ́wọ́ anybody. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mọ̀, president and governors and owó yìí, if death strike you today, honestly, ikú ò kì í kanlẹ̀kùn. Kò bá àtìlẹ̀kùn kó jẹ́ irin ló fi bombard lẹ̀kùn àti window ẹ̀, á wọlé. Kí ni achievement ẹ? Kí ni legacy tá a lè tọ́ka sí pé, ah, níwà láyé ẹni báyìí, nǹkan báyìí ló gbé ṣe, nǹkan rere mí one, two, three, four ló ṣe fún orílẹ̀-èdè ẹ̀? Nigeria ò ń ṣe orílẹ̀-èdè o. I'm not talking about Nigeria as a country. I'm talking about your own orílẹ̀-èdè, ibi tó ti wá. Irú Tinubu sì wọ́n lọ, wọ́n ní ọmọ orílẹ̀-èdè Yorùbá ni, ṣùgbọ́n kò hùwà bẹ́ẹ̀ lójú lọ́dọ̀ tèmi o. Èmi ò rí traces pé Tinubu jẹ́ ọmọ Yorùbá, ó kàn jẹ́ orúkọ Yorùbá ni. I'm coming to Tinubu's issue. Àwa ni mo ṣe ń address. Kí la lè tọ́ka sí? Ìwà eré wo ló ná ká mẹ́ lọ́wọ́ àbí iṣẹ́ ibi? Ṣé o pẹ̀lú àwọn tó jẹ́ pé láti dé ipò tó délé nìyẹn, you are a governor, you are a minister, you are a chairman of local government or council, o ní láti tẹ èèyàn mọ́lẹ̀, o ní láti fi ẹ̀mí èèyàn rúbọ, o ní láti tàjẹ̀ ènìyàn sílẹ̀ nítorí pé o fẹ́ gba oyè, o fẹ́ gba ipò tí ò tọ́ sí ẹ, o fagídí gbà owó tí ò tọ́ sí ẹ, o wà mọ́ra, o kó gbogbo ẹ̀, o kó sápò, àwọn èèyàn ń jìyà. Whether you are a president or a governor or whatever, think about it. Ipò tó wà yẹn, ṣé o deserve láti wà ńbẹ̀? Ṣé o ṣiṣẹ́ débẹ̀ ní àbò orí ìgá rẹ̀ débẹ̀? O fowó rà á ní àbò ní ẹ lọ bá mi yán mọ́tò ẹ, Kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdà kọ́ ló fi ṣe. Wàá fi bẹ̀ yẹn lẹ̀ o. Adolf Hitler, bó ṣe lágbára tó, ikú mú lọ. So many people like that. Queen Elizabeth, pẹ̀lú gbogbo ọrọ̀ tó ní, pẹ̀lú gbogbo clout, gbogbo ẹ̀, death took her away. Unfortunately, gbogbo àwọn tí mo dárúkọ yìí, kò sẹ́ni tó gbé ilé dání lọ, kò sí ẹni tó wọ private jet ẹ̀ ńgbà tó ń lọ, tó tí wọ́n fẹ́ sin pé ẹ sin mí pẹ̀lú private jet mi. It's all vanity. Kò ní láárí níwájú ikú. Ẹ tún wà yín ṣe, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin olórí, ẹ̀yin olùdarí. Kó o wà níbẹ̀ lénìí kò mean pé you are a super human being, especially ẹ̀yin tẹ́ wà ní ipò governor, president, local government chairman, ọba, ìjòyè and so on. Kò mean pé you have preeminence over any other person. You are just a mere mortal like every one of us, because one day you die. You can't run away. President Bola Ahmed Tinubu, today you are there as President and Commander-in-Chief of Nigeria Armed Forces. You spent 2 years plus. Compare your 2 years to the 8 years of Buhari. Can you bring out a difference? Ṣé ẹ lè ṣe analysis kẹ́ ẹ compare and contrast? Which one is better? Ṣé àsìkò Buhari ló better ni àbí àsìkò 2 years yìí? Let me remind you of some things. During Buhari era, ìgbà tí Buhari dé orí oyè, Jonathan kúrò ń bẹ̀ fún epo. I'm going to talk about some few things. Epo petrol, à ń ra petrol ní ₦87.50. Ó gbé lọ sí 165 or so. Gbogbo yín, and you especially and others, ẹ̀yin gbogbo tẹ̀ wà ní APC, you kick against it. Ẹni fraud ni, ẹni petroleum subsidy is a fraud. Ó gbé padà wá sí ₦87.50. Buhari gbà láti ₦87.50 the first time tó máa ṣe, ó gbé lọ sí 145. Ẹ sọ̀rọ̀, nobody cough. Ìgbà tó máa fi kúrò lórí yìí, finally ó ti wọ almost ₦200 to 1 litre. As if that is not bad enough, you came in, the very first statement you utter on May 29, 2023, subsidy is gone. Ẹ jẹ́ màá tún mọ̀ nǹkan tẹ́ ṣe yẹn. Ẹ̀ ń sọ fún wa pé ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún àwa mẹ̀kúnnù. Ẹ gbé epo láti down below 200, ẹ dẹ̀ gbé ràgbà, ẹ gbé lọ sí ₦650 per litre. Today we are buying fuel at about almost ₦1,000 per litre. You didn't stop there. Ìgbà tí Jonathan wà lórí oyè, exchange rate was less than ₦200 per dollar. Ìgbà tí Buhari máa kúrò ńbẹ̀, ó ti gbé wọ almost ₦500 per dollar láàrin ọdún 8. But within your 2 years reign, from 500 to 1,700. President Bola Ahmed Tinubu, ṣé ẹ ní account àwọn achievement yìí? Ìgbà tá à ń ra rice ní during the era of Jonathan, èló là ń rà? We buy at about ₦7,500 per kọ́. Mo lẹ́ni tó ń ta rice ládùúgbò mi báyìí per bag. Ìgbà tí Buhari máa kúrò ńbẹ̀, ó ti gbé dé ₦14,000, 40, not 14. Ẹ̀yin gbé gàràràrà. As at today, I think a bag of rice 90,000 within 2 years. Ẹ máa calculate percentage havoc 10 10 10 10 rep in our life.
We expect that as a Yoruba man that you are supposed to be, ipe ẹ̀ wá jẹ́ kí ara ó tù wá ju ìgbà àwọn ayé àwọn Fúlàní. Àwa mọ̀ pé Fúlàní ò ní agenda kan fún ìtẹ̀síwájú àbí ìlọsíwájú, ìgbéga àti ìbùkún fún ìlú Nàìjíríà tí wọ́n ní agenda tí wọ́n ní wọ́n bá wá, and they are following it religiously. Ẹ̀yin tẹ́ tún jẹ́ ọmọ bíbí, supposedly ni o, because èmi sì ń sọ pé bàbá Tinubu, you are not a Yorùbá man. Tẹ́ ẹ bá jẹ́ Yorùbá, maybe half mother side yín ni lẹ ti jẹ́ Yorùbá, father side you are not. Orúkọ tẹ́ ń jẹ́ yẹn, Tinubu, you are not a member, the original member of Tinubu family as far as I'm concerned, because ọmọ Yorùbá tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá kò ní ṣe nǹkan tẹ́ ń ṣe fún àwọn Yorùbá. You hate this Yorùbá land. Forget about the fact that you have some colleagues, your friends, tẹ́jọ́ ń wọlé wọ̀de nítorí tó pa yín pọ̀. Ṣùgbọ́n the core majority of Yorùbá people, àjẹ nǹkan kan àjọ láyín. We can't compare you to Awolowo. We can't. Ní during the era of Awolowo, most Yorùbá children ló ní àǹfààní sí ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Mo jọ láǹfààní yẹn. Mo tún jẹ́ ní university, mo jẹ́ ní college, ní teacher training. I went to teacher training college free, 1975 to 1977, free. Mo lọ sí school, mi ò sanwó school. Divisional Teacher Training College, Adó Èkìtì, a sanwó school, a sanwó òwe, oúnjẹ mẹ́ta ní ọ̀fẹ́, school uniform ọ̀fẹ́, church wear ọ̀fẹ́, sport wear ọ̀fẹ́, everything. Wọ́n tún fún wa ní allowance ₦8 per month. ₦8 ìgbà yẹn bí ó dàbí ₦80,000 ń sìn. Ọ̀fẹ́. Gbogbo àwa tá a wà ní school yẹn, from gbogbo our student pátápátá àti lecturer àti teachers were Yorùbá par excellence. Kò sọ ọmọ Ìgbò, kò sí Fúlàní kankan. First television station in Nigeria, in Africa, Awólọ́wọ̀ ló dálẹ̀. First broadcasting station, Awólọ́wọ̀ ló dálẹ̀. Almost the first high-rising building ní Western Region, Awólọ́wọ̀ ló dálẹ̀. So many first, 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 first. Kí ni first ẹ̀yin ṣe? Ọ̀ká tiẹ̀ pé ní second fún ilẹ̀ Yorùbá. You were once a senator, ààrẹ impact yín. You became a governor, ààrẹ impact yín. Now you are a president. You struggle, you got it. God gave you the opportunity to see, okay, now you have been strong, come and prove yourself. Wọ́n fún yín ní ààyè láti prove ara yín, but you can't do anything. You are proving yourself to yourself and your family and your colleagues and the members of your political association. Nobody else matter. Ẹni àmọ̀rí ìbá kú bó wù wá ká máa jẹ yẹ̀pẹ̀, kò kàn yín. Buhari ṣe tiẹ̀, ó lọ, kò sí tó gbé ṣe. Pásítọ̀ Túndé Bákàrẹ̀ wá bẹ̀ sí eulogize Buhari. Ta ni ṣíṣe ìbágbé bí ìṣẹ̀lẹ̀gbò sẹ́yìn Yorùbá? Ṣé wọ́n ní kẹwàá ṣẹrú Fúlàní ni? President Bola Ahmed, are you serving the interest of Fulani against your own tribe? Ṣé outcome meeting tẹ́ ṣe prior to 2023 election ní tẹ́ ṣe ní London pẹ̀lú àwọn core Fulani leadership tí wọ́n pè yín, "Okay, we are going, your excellency," ẹ̀yin náà ní, "Yes, go, safe journey, we see you in Nigeria." Ṣé outcome ẹ̀ nìyí pé you must subjugate your own people at the expense, you must lift up Fulani people at the expense of your people, Yorùbá? Ṣé ọmọ Yorùbá lẹ́yìn ṣá? Mo ń bèrè ni. Buhari tried a lot for his people, kò dẹ̀ fi kò fi bò.
Muhammed Buhari tó kú yìí, bóyá wọ́n ti sin, bóyá wọ́n ti sin, he did a lot for his people and will be remembered for life by the Fulani group or tribe. Ó fi owó bá wọn lò, ó fún wọn ní agbára, ó fún wọn ní free hand to operate anything they want. Anything they do, they do it. Kò sí anybody tó lè challenge ẹ̀. Tí wọ́n bá pààyàn, wọ́n pa gbé ni. Tí wọ́n bá gba ilẹ̀, wọ́n gbà gbé ni. Tí wọ́n bá gba ìlú, àwọn ló ń wà ní position of authority everywhere. Tí Fúlàní kan bá tó bá wúkọ́ lásán, gbogbo Nàìjíríà gbọ́dọ̀ mì tìtì. As if we are second fiddle to these people. Is that the same thing you have come to propagate, President Bola Ahmed Tinubu? Ìyẹn náà nìwọ náà wá tún wá ṣe. Ó wá gbé wọn, ó gbé wọn lé wa lórí. I will cite some instances. There's this guy called Abba Kyari. He was supposed to be a former assistant commissioner of police. He was arrested and charged for some crime-related offences. Wọ́n lock ẹ̀ up. American state government ní ká gbé wá. Buhari yarí àtàwọn Fúlàní, rárá, ẹ̀ lè gbọ́mọ wa lọ, kò kúrò Nàìjíríà. Buhari ò release man yẹn o from detention. You came there first thing after some months, you ask, you ẹni kan lọ tú man yẹn sílẹ̀. You free him like that. That's one. Another one, the leader of Miyetti Allah, bóyá Bodejo or whatever his name, wọ́n arrest ẹ for terrorism related offences. Buhari ò release ẹ kó tó kú lórí oyè. You came there, you asked them to go and release him. Now your own kith and kin, Ìgbòho Òòṣà, ọmọlúwàbí, òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fúnra rẹ̀ yàn, tó pè, tó ṣe lógo pẹ̀lú ọba Akíntóyè, Professor Banji Akíntóyè. Look at Professor Banji, as strong as a fiddle. Bàbá yẹn ò lo glasses, bàbá yẹn ò jókòó lórí wheelchair. He walks around, kò lo ọ̀pá láti tẹ́lẹ̀. He is as sharp as ever. His memory and everything is still as if he is 40 years old. Ẹ rí i pé ọwọ́ Ọlọ́run wà láàrin lórí àwọn méjèèjì àtàwọn ọmọ Yorùbá. Àpá yẹn lẹ wá fẹ́ jẹ́ kí Fúlàní tẹ̀ mọ́lẹ̀ pa. Bàbá Tinubu, you allowing our enemy to be your friend. So far our enemy is your friend, then you are also our enemy. Ọ̀tá àwọn ọmọ Yorùbá lẹ jẹ́. Kí ni Ìgbòho ṣe fún ẹ, bàbá Tinubu? Buhari tí wọ́n sọ pé ó sọ pé òun ò mọ̀ nípa bá ṣe lọ attack ilé Ìgbòho. Báwo ni a whole head of state, commander in chief, tí military tó wà lọ́dẹ̀ lọ attack ilé an individual lóru with about almost 500 powerful, fully armed military guys pẹ̀lú DSS, ó dẹ̀ ló mọ̀ nípa ẹ̀, and you can set up a probe? Agbára Ọlọ́run ni ò jẹ́ kán rí Ìgbòho mú, nítorí pé ẹni tí Ọlọ́run bá ti pè, ó pè é nìyẹn o, ó dẹ̀ máa di lágbára. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ pè ló yàn, ẹni tí Ọlọ́run bá dẹ̀ yàn ló ṣe lógo. President Bola Ahmed Tinubu, now demonstrate to us that you are indeed a Yoruba man. Prove to me. Buhari ó place Igboho on wanted list all over the world. Court set ẹ̀ free, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì Buhari ra ó yarí. Kóòtù ní ká lọ san ₦20 billion fún Ìgbòho. Buhari yarí, kò san. Ó ń jọ ayé ọlọ́ba, ó ń tẹ̀lé gàràgàrà bí ẹni pé kò ní kú. Òun ló kú yẹn. Ìgbòho rẹ̀yìn Buhari. Gbogbo àwọn ọ̀tá Ìgbòho àti bàbá Akíntóyè àti gbogbo àwọn tó bá sọ pé ká má dé ilẹ̀ lérí, ká má gba ilẹ̀ wa padà, ọ̀tá Yorùbá ni wọ́n. Whether they are politicians o, whether they are religious leaders o, whether they are whatever o, whether they are human rights whoever, Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, òyìnbó ni, èèyàn dúdú ni, obìnrin ni, ọkùnrin ni, politician ni, religious leaders ni, ipòkípò tó kẹwàá, tẹ́ bá gbé ogun, tẹ́ ń gbógun tì wá pé àní dípa ilẹ̀ gbogbo yín, á gbà lẹ́yìn yín, á gba Yorùbá nation ní ẹ̀yìn, because àwọn ṣe ọmọ Nàìjíríà. Ọlọ́run ò dá Nàìjíríà, Ọlọ́run dá orílẹ̀-èdè, orílẹ̀-èdè. Yorùbá is èdè, èdè Yorùbá là ń sọ. Kí ni èdè Nàìjíríà? English. Ṣé English jẹ́ èdè Nàìjíríà bí èdè British? Nítorí náà, Ọlọ́run ò lọ́wọ́ sí ìbáṣepọ̀ tí wọ́n fi sowọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní àti Ìgbò àti Ìjọ̀bú. They have their own ethnic nationality. So Baba Tinubu, back to you. Kí ni Ìgbò fi, kí ni, why do you hate Igboho like that? 2 years àti ẹ̀rù pé gbàrà tó débẹ̀ yẹn, wàá rí mú gbogbo barricade tán, barricade yìí tán gbélé Ìgbòho lórí. Ìgbòho did not commit any offence. Ìgbòho was charged to court in Benin Republic. He was acquitted and discharged of everything they accused her of. Ṣèbẹ́ wá jẹ́jọ́ ní Kútọ́nù, they flog you flatly. Síbẹ̀ náà, ẹ ṣe orí kunkun, ẹni rárá, kò gbọdọ̀ wá Nàìjíríà. Ọpẹ́lọpẹ́ United Nations Security Council tó tẹ̀lé wá sí Nàìjíríà gbà tó wá ṣòkú yẹ. Síbẹ̀ náà, ẹ mú bọ account, ẹ freeze ẹ. Kí ló ṣe fún yín, President Bola Ahmed Tinubu? Kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho? Kí ni ẹ̀ṣẹ̀ àwa ọmọ Yorùbá? Ṣé èèwọ̀ ni wípé ẹ dàgbà nílẹ̀ Yorùbá? A fún yín láàyè, Ọlọ́run gbà fún yín. Gbogbo ipò tẹ́ ẹ dé, Ọlọ́run gbà fún yín, ṣùgbọ́n ẹ̀yin ò gbà fáwa tá a nílẹ̀. Onílẹ̀ onílẹ̀ ń wò yín, ó ń wò yín ràn. Ẹ rò pé wọn ò lè ṣe anything ni? Ṣé ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí 32 cows lẹ́nu ọjọ́ mẹ́ta ní Ogun State, tí àrá pa 32 cows lójú kan? Within 5 minutes, 32 cows were slaughtered. Onílẹ̀ sì wà ń bẹ̀, wọ́n ní agbára o. Mò ń gbọ́ pẹ̀tọ́, mò ń gbọ́ kan ní ẹnu ọjọ́ mẹ́ta ní Auchi, àwọn Muslim kan ní mosque tó ń ṣà wọ́n ridicule àwọn ọmọ ìlú, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n fi wọ́n ṣẹlẹ́yà. Ẹ ògùn yìnyín ò ṣe wá ṣe kíní kan, wọ́n ṣà wọ́n wọ̀nù wọn títí wọn ò gbọ́. Ilé tí wọ́n sọ tí ju one week nísìn, oyin àti agbọ́n dẹ̀ wọ mosque nígbà tí wọ́n péjọ dáadáa. Wọ́n da oyin àti agbọ́n sí ara, wọ́n ta pangolo sí àwọn ẹlẹ́yà yẹn lára, àwọn Muslim yẹn. Wọ́n sá eré, bí wọ́n ṣe sá lọ ní oyin tẹ̀lé wọn. Ìfún ìmáàmù wọn tó kó wọnú gọ́tà, oyin tẹ̀lé débẹ̀, ó ta. Kò dẹ̀ sẹ́ni tí oyin, irú oyin bẹ́ẹ̀ máa ta tó máa survive after 2 days or 3 days. At least wọ́n á kẹ́kọ̀ọ́. President Bola Ahmed Tinubu, you are at the helm of affair today. You call yourself, you wherever you go, you say you are, you mention your name, Bola Ahmed Tinubu. Nínú orúkọ mẹ́ta yẹn, méjì ń bẹ orúkọ Yorùbá ni, but you don't act like a Yoruba man. So why did you hate us? Why don't you why do you Why are you after our progress? Nǹkan tó máa gbé orílẹ̀-èdè Nàìjíríà dé ibi gíga, ẹ fẹ́. Ẹ fẹ́ ká di orílẹ̀-èdè olómìnira tó jẹ́ pé ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹni rárá, àfi kí Fúlàní máa pa wá. Fúlàní ń pa àwọn ọba wa, ẹ lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n tí Sultan of Sokoto tó bá pè yín sìn yóò, ẹ débẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ kúnlẹ̀, ẹ máa rá bàbà fún ẹrú, ọmọ ẹrú lásán. Ẹ ti gbàgbé àwọn Fúlàní, ẹ wọ́n ní àwọn ẹrú Abdul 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 ẹrú. Àwọn ọ̀ṣọ́ ọmọ ẹrú náà, ọmọ aládé ni wá. President Bola Ahmed Tinubu, we are the, àwa ní ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀. If you have forgotten, I'm reminding you. Anyway, to cut the story short, ìwọ̀nba ọ̀rọ̀, Kò sí bá ṣe lè sọ̀rọ̀ tó tó máa kúnnu apẹ̀rẹ̀. Ohun tó máa ṣe ló máa ṣe. You do ohun tó wà nú ẹ̀ ló fẹ́ ṣe. But remember, wàá fi ipò yẹn lẹ́jọ́ kan. So let me tell you my message for you. Ìtàn ni kí n jíṣẹ́ fún ẹ. Ìránṣẹ́ lèmi, òjíṣẹ́ làwọn bàbá Akíntóyè àti Ìgbòho. Ọlọ́run ní sọ fún ẹ, gbẹ́sẹ̀ kúrò lórí movement Ìgbòho, gbé ẹsẹ̀ yẹn kúrò ńbẹ̀. Release the guy. Kò ṣe, kò ṣẹ̀, kò ní ẹ̀ṣẹ̀ kankan. Is an innocent. You are punishing an unjust, I mean, an innocent person. Ìgbòho ò bá ẹ dúró yìí, kò gbàyàwó ẹ, kò gbébọn. He is not a terrorist, he is not a bandit. Gbé ẹsẹ̀ kúrò ní movement Ìgbòho. If Ìgbòho can move from one part of Europe to the other tí wọ́n arrest ẹ, so why should you be the why should báwo kan ló láti jẹ́ pé ìwọ gan ló máa di ló jẹ́ ìtàkùn ìkọsẹ̀ gbòǹgbò tó ń block movement Ìgbòho? Buhari ó freeze gbogbo account Ìgbòho kébi lè pa kú, ṣùgbọ́n Ọlọ́run ju Buhari lọ. Dèní ebi ò pa Ìgbòho, kò dẹ̀ lè pa kú láéláé. We thought you will just, since the moment you get there, gbogbo nǹkan wọn ló máa reverse. You didn't do it. O gbẹ́sẹ̀ lé account Ìgbòho. Ṣé tí wọ́n bá kú lórí oyè, tí the next government tó bá dé, because I know the next government will be Fulani government, tí wọ́n bá gbẹ́sẹ̀ lé account ẹ̀, kó jẹ́ irú bóyá Àtíkù, with the hatred he has for you, kó gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó ní àti gbogbo ilé tó kọ́ àti hòtẹ́ẹ̀lì tó ní àti kan confiscate ẹ̀, they can do it. How will you feel? It is your time now. Release, unfreeze account Ìgbòho. 20 billion tán ní kẹ́ ẹ san fún ẹ san. Order your accountant general to pay that money. Not only 20 billion, with interest, full interest to date, maybe at 10% per month or 5%. You must pay that money. That is the message from the divine throne of glory and grace. Pé kí n sọ fún ẹ. Àwọn tẹ́ ẹ pa sílé Ìgbòho tí federal government pa, tí Buhari deny pé òun máa ń pa ẹ̀, ìwọ náà ò ṣáà lè deny pé òun gbọ́, òun máa ń pa ẹ̀. You know about it. When it was about to take place, you were aware. You were really informed as the leader of APC at that time. Gbogbo yẹn, àwọn tó lọ́wọ́ bẹ̀, wọ́n máa jìyà ẹ̀. Wọn ò lè mú jẹ́ o. They will pay dearly for it. But the way tá máa fi pay, ọ̀nà tá máa fi jìyà, mi ò mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n á jìyà ẹ̀. So order pé ká lọ gbé òkú àwọn méjèèjì yẹn, Àdògán àti Àáfà, kán release wọn fún family wọn, kán release wọn fún family wọn. At least wọ́n ti release òkú, if not, wọ́n ti release òkú Buhari fún Nigeria government. Ẹ release òkú àwọn Yorùbá, kẹ́ ẹ dẹ̀ fún family kọ̀ọ̀kan ní at least ₦10 billion compensation. Kò tó ń bẹ̀ o. Gbogbo àwọn tẹ́ kó tí DSS of Nigeria lọ kó ilé Ìgbòho, ẹ mọ̀ pé trespass gan nìyẹn. You came all the way from Abuja, ẹ wá kó àwọn innocent people, but ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn bandit, àwọn terrorists, kẹ́ lọ kó wọn. Brother Mr. Tinubu, ẹ lajú sílẹ̀, wọ́n kó àwọn repentant Boko Haram tá ti pààyàn, tá ti mú jẹ, tá dúnbò èèyàn, tá ṣe Allahu Akbar, wọ́n dẹ̀ dúnbò èèyàn lójú yín, President Bola Ahmed Tinubu, and you saw it, you pretended because you are serving the interest of the Fulanis. You are here to serve to the letter the agreement you signed with them in London. Anyway, that's the problem between you and them. And that will be the problem between you and God. Ẹ sanwó fún àwọn arábí yẹn. Àwọn tẹ́ ẹ kó lọ, tán lọ fìyà jẹ láìrò tẹ́lẹ̀, láìṣẹ̀ láìrò. Ẹ pè wọ́n, kẹ́ play, kẹ́ bẹ̀ wọ́n, kẹ́ ask for forgiveness so that you too can be forgiven. Ẹ sanwó fún wọn, ó kéré tán 2 2 billion each, ₦2 2 billion. Ẹ dẹ̀ gbégbèsè for the next 1.5 years.
Tó kù tí regime mi máa fi lo 4 years, ẹ tún ìlú yìí ṣe, ẹ tún ṣe, ẹ tún ṣe o. Ẹ fi àwa sílẹ̀. Bàbá Professor Banji Akintoye, at his age, 90 year old, òun ti sọ pé you are not a true son of Yorùbá. Àwọn Yorùbá máa ń bọ̀wọ̀ fún, at least bàbá Professor Bọ́lá, Professor Banji, ó jù yín lọ lọ́jọ́ orí. Though you are the president, it's for a short period of time. You can't buy age. That man is older than you. Wọ́n kọ lẹ́tà at his age. The second letter was dated May 25, 2025. Ẹ lè deny pẹ́ rí. Decency demands that at least give this man a, what do you call it now? A dignified response. Dignify this man with a decent response. No, you didn't do it because you are at the helm of affairs. Tọ́lọ́run bá ní kó ń ṣe bẹ́yìn ṣe ń ṣe, sẹ́yìn á wà bẹ́ẹ̀ lẹ́yìn. Tọ́lọ́run bá ní kó ń lo ipò lé gbogbo àwọn ọmọ èèyàn adáhùn, kó lò lé wa lórí, kó treat wa bá ṣe ń treat ara wa, will any of us be alive today? Finally, President Bola Ahmed Tinubu, àwa Yorùbá ń lọ o. Èyí tán fìyà jẹ wá lórí ilẹ̀ wa tó, a kì í ṣọ̀dẹ̀, a dẹ̀ kì í ṣọ̀bọ. Yíyọ ẹkùn wa kì í ṣe bíi tójó o. Ológbò wa tó dẹ̀ sùn bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbà o. We want you to hand off. Ẹ mú ọwọ́ kúrò, ẹ máa fèsì àwọn Fúlàní, ẹ máa bá wọn ṣọ̀rẹ́. Ẹ mú ọwọ́ kúrò lórí ilẹ̀ wa. Don't block us, don't disturb us, don't checkmate our movement. Ẹ lè ṣe kẹ́ ẹ mú jẹ o. Kò sẹ́ni tó ń gbógun ti movement Ọlọ́run bá lọ́wọ́ sí tó ń survive ẹ̀. Pharaoh try ẹ̀, ó try ẹ̀ several times pẹ̀lú ọmọ Israẹli. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run ti fi oríṣiríṣi sign àti wonders hàn, ó ní rárá, wọn ò lè lọ. Ikú ló fi ṣe èrè jẹ òun àtàwọn ọmọ ogun ẹ̀. Signs tọ́lọ́run fi hàn yín, mo ti sọ fún yín nípa ọ̀rọ̀ Yorùbá Nation. The sample with that of Ìgbòho. Ṣé tó bá jẹ́ èyí ni wọ́n kó military wá ká mọ́lé ní Bourdillon lálẹ́ bí wọ́n ṣe ṣe fún Ìgbòho, ṣé you think you can escape it or you can survive it? Or is it Buhari who will have been in a position to escape? Tó bá jẹ́ pé irú tán ṣe fún Ìgbòho yẹn wọ́n ṣe fún yín, èyí tẹ́ máa fi pé máa pé sign ọ̀pọ̀ Ọlọ́run wà pẹ̀lú Ìgbòho, sign dẹ̀ wà, Ọlọ́run wà pẹ̀lú àwọn Yorùbá. The same sign again, mo sọ fún yín, bàbá Professor Banji Akintoye, you are not as strong as that man. I can tell you for free. In health, you are not. You can't stand him. Kì í ṣe agbára tiẹ̀. Sign from above ni. Divine sign pé God is with Baba Akintoye. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mi ríran, ṣùgbọ́n Ọlọ́run ń lò mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó ẹ̀yin náà lẹ́múlẹ̀ ayé ní wá lára ẹ̀yin politician tó bá pẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò, tẹ́ fún wa ní good health care, tẹ́ a ní good educational system and good everything, irú mi ò ní fọ́ lójú. So you bear the consequence of my going blind, because gbà tójú yẹn lọ, mi rí treatment, mi rí nǹkan kan, mi rẹ́ tí mo lè ké pé kò sí hospital, kò sówó láti ṣe treatment, láti kò sí. So you bear it. Ẹ̀yin ni mo ti bá Ọlọ́run sọ pé ẹ̀yin lẹ kọ́ sí wàhálà mi, ẹ̀yin politician, bẹ̀rẹ̀ láti orí Buhari tí dórí tiyín. We are going. We are not interested in regionalization and restructuring. A ò fẹ́ Yorùbá Nation la fẹ́. Fi ọwọ́ tì wá lẹ́yìn kó má bàa gba ìtìjú. Ọlọ́run fẹ́ràn ẹ o, ṣùgbọ́n níwọ̀nba, ó níwọ̀nba tọ́lọ́run máa fẹ́ràn èèyàn. Téèyàn bá yarí, tó bá ya, tó bá lòun fa àkékọ́rí, Ọlọ́run á fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni Fáráò ṣe, ó fa àkékọ́rí, ó lóun gbà tọ́lọ́run, òun fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run.
Gbọ́ ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, gbọ́ ọ̀rọ̀ táwọn àgbààgbà ti sọ. Ẹ̀yin kábíyèsí wa, ẹ bá mọ̀ pé ẹ lè join wa, ẹ fi wá sílẹ̀. Ẹ má takò wa, ẹ má gbógun tì wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join wa, ẹ join wa. Kò sí tó máa ṣe yín. Tẹ́rù bá bà yín, tẹ́ bá ń bẹ̀rù ènìyàn, tẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́run nìyẹn. Tẹ́ bá dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ lè bẹ̀rù ènìyàn. Èmi ò bẹ̀rù ènìyàn. Ẹ lè pa mí. Mo ti kú lẹ́ẹ̀kan rí, so ikú ò jọ èmi lójú. I was dead for 8 hours, confirmed dead, BID, brought in dead to the hospital, and today I'm still alive. So ẹ lè ráyàn kan wá, President Bola, ẹ lè ní ká trace mi, ká wá yan yan mi, kò jẹ́ nǹkan kan. You only kill the body, you can't kill my spirit. The spirit belongs to God. The body belongs to the land, to the ground. Erùpẹ̀ ilẹ̀ jẹ́ lásán lẹ fẹ́ pa. Mo bẹ̀ ẹ́, mo forí ìyẹ́ ẹ, bóyá wà láyé bí ò sí láyé, mo fi bẹ̀ ẹ́, President Bola Ahmed Tinubu. Mo forí bàbá ẹ, bóyá wà láyé bóyá kò sí láyé, mo fi bẹ̀ ẹ́. Mo forí Allah tó ń sìn, I don't know whether you are a practicing Muslim anyway, mo fi bẹ̀ ẹ́, fi àwọn ọmọ Yorùbá lẹ̀ o. Face your political kéde. 27, 20, 2027 ò tí ì dé, ẹ ti ń jọ́sùn fún another 4 years. 4 years àkọ́kọ́ ẹ̀ ṣe dáadáa, àárín nǹkan tẹ́ ẹ gbé ṣe. What impact have you created? A life of no impact is a life of no value. President Bola Ahmed Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo sọ̀rọ̀ púpọ̀ láàárọ̀. Bá ṣe rán mi mo ṣe ń sọ. Ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ ẹ bá mi pín message kó dọ̀dọ̀ President Bola Ahmed Tinubu àti gbogbo àwọn governor tí wọ́n ń ṣe kàndùkàndù tá rò pé ọ̀dọ̀ wọn ní life ẹgbẹ́ yìí sí. Gbogbo yín lẹ máa kúrò bí at one time or the other. Gbogbo yín lẹ máa filẹ̀ bora bí aṣọ, àtèmi náà. Tẹ ọjọ́ ìdájọ́, kí lẹ fẹ́ sọ? Ẹ á máa kọ, ẹ máa regret. When you leave the place, then you start regretting. Nǹkan báyìí ló yẹ kí n ṣe tí ó yẹ kí n ṣe tí mi ò ṣe. Ẹ fi wá sílẹ̀ o, President Bola Ahmed Tinubu. Ẹ má dẹ́bù wa o. Tẹ́ bá try ẹ̀, the consequence may be very disastrous. Please be warned, take heed. Please, we are pleading with you. Àwọn ọmọ Yorùbá, fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa. A ò lọ sí north lọ bá wọn jà, a ò lọ sílẹ̀ Igbo aláàṣemọ́. We want to develop our nation to the best of our ability, and we have competent people who can do it. Nigeria ò pay wa in the last 111 years. Kò sí benefit fún àwọn ọmọ Yorùbá, kò sí nǹkan kan tá a gé, nothing, nothing. Retrogression ni wọ́n fi fún wa. A ò fẹ́ mọ́, a ò fẹ́ Fúlàní nílẹ̀ wa mọ́, a dẹ̀ fẹ́ Igbo. When we take over our land and we get our sovereign, independent sovereign nation, we will deal with those people. But don't cause disturbance for us. Ìmọ̀ nǹkan tí mo lè sọ Yorùbá, ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wa o. Èmi sọ yìí náà, Ọlọ́run dẹ̀ sà mọ̀ pé mo ti bá ẹ sọ̀rọ̀. Gbogbo ìgbésẹ̀ yẹn, President Bola Ahmed Tinubu, tó bá wù ẹ́ kó gbọ́, kó gbé. Tó bá wù ẹ́, àwọn ìgbésẹ̀ tó máa please Fúlàní ni kó máa tẹ̀lé, wàá kúrò mẹ́jọ kan. A ó sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ọmọ ọ̀dọ̀ rere, kí níṣẹ́ wo ló gbé ṣe? Òyòkù ó wà lọ́dọ̀ ẹ̀. Ó dàbọ̀, kó máa rókì nínú ẹ o, President. Ẹ̀yin ọmọ Yorùbá, lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi circulate message kó lọ far so that àkọsílẹ̀ yẹn á wà pé nígbà kan báyẹn nìkan sọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò jẹ́ kó kò sí tẹ́ lè ṣe ilẹ̀ Yorùbá wá sí ìmúṣẹ o. Bó bá jẹ́ pé ẹni tó máa kú á kú, ẹni tá á kú á kú ni o, President Bola Ahmed Tinubu. So know that for sure pé you can't gag us, you can't stop it, you can't waylay us. Ẹ má waylay Ọlọ́run o, ẹ má rí ìbínú Ọlọ́run o. Don't see the wrath of God o. Please, I beg you,